Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ Àṣàkẹ́ tí wọ́n ní kò tọ́jú bàbá rẹ̀, ọ̀rọ̀ tí ó ti bábi tó lágbára yọ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, ṣé àná ni àbíjẹta ni àǹtí Yínká TNT ló ṣe fídíò kan tó ní, "Ẹ tún ti fẹ́ ba yí àyànfẹ́, ẹ tún ti fẹ́ ba yí Àṣàkẹ́ jẹ́ o, ẹ̀yin Yorùbá." Wọ́n á wò pé ṣé gbogbo Yorùbá ló wá dáràn báyìí tí àǹtí yìí tún pariwo gbogbo Yorùbá? Ṣùgbọ́n kí n bo lọ̀rọ̀ dé dúró gangan, àwọn ọmọ ìsàlẹ̀ Èkó tán mọ Àṣàkẹ́, tán mọ bàbá Àṣàkẹ́, tán mọ bí Àṣàkẹ́ ṣe dàgbà, bí bàbá ṣe struggle lásàkẹ́ lórí, bó ṣe di pé ìyá Àṣàkẹ́ àti bàbá Àṣàkẹ́ wọ́n pín gàrí, wọ́n ti jáde, wọ́n jáde fún àǹtí Yínká TNT. Ìyẹn ìkan. Arákùnrin yẹn ó tún wá ṣàlàyé bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́. Ṣe rí fọ́nrán yẹn yóò pín sí méjì, ṣùgbọ́n kí fọ́nrán yẹn lè yí ẹ̀yin èèyàn dáadáa, ẹ jẹ́ á kọ́kọ́ wo eléyìí kó jẹ́ part one. Ṣe rí part two yẹn, ó tún wá narrate àwọn nǹkan kan bẹ́ẹ̀ tó deep lórí Àṣàkẹ́, lórí b'Àṣàkẹ́ ṣe gbégbé ayé ẹ̀ nísàlẹ̀ Èkó. Èmi ò kàn tí wọ́n pọ̀ mọ́ ìsàlẹ̀ Èkó l'Àṣàkẹ́, ṣùgbọ́n ẹ̀yin èèyàn, you need to watch this video. Ẹ jẹ́ á share ẹ̀ kó kan gbogbo àwọn èèyàn la, torí ọ̀rọ̀ Àṣàkẹ́ ti fẹ́ dá nǹkan lẹ̀ báyìí, ó ti fẹ́ fa orí íńtánẹ́ẹ̀tì ya. Ṣùgbọ́n kẹ́ ẹ lè mọ details tó ń ṣẹlẹ̀ gangan, ẹ jẹ́ á jọ wo fọ́nrán eléyìí. Ẹ share pẹ̀lú àwọn ẹlòmíì. Ó rẹ̀.
Honestly, ó yẹ kí àwọn èèyàn jáde kó máa sọ fún yín pé Àṣàkẹ́ dà. Ó yẹ kí wọ́n mọ ìdí tí Àṣàkẹ́ fi abandon bàbá ẹ̀ tó fi dé pé wá tọrọ owó. Ìdí ló yẹ kí àwọn abiyamọ ayé tẹ́lẹ̀. Ẹ tún ti fẹ́ ba ayé, ẹ tún ti fẹ́ ba ayé Àṣàkẹ́ jẹ́, ẹ ti fẹ́ ba ayé Àṣàkẹ́ jẹ́, ẹ ti fẹ́ ba ayé Àṣàkẹ́ jẹ́. Ẹ̀yin Yorùbá, ah, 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 Yorùbá, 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 ah, ìkà nìyí. Tí àwọn tó bá ní ọpọlọ, kò yẹ kẹ́ rí èpìn ìgbà lórí social media. Ó yẹ kí wọ́n pe gbogbo, ó yẹ kí wọ́n máa káwọn èèyàn máa pè yín, kọ́ máa pe Àṣàkẹ́ ni pé kí ló ṣẹlẹ̀, nítorí pé ó yẹ ká nǹkan tó yẹ ká.
Actually, mo ti wo pé mi ní dá sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, pé màá kọ́ dákẹ́, àmọ́ ṣe rí woman yìí, TNT àbí kí ló ń pè, bá bá olórí burúkú ni. Èmi ò mọ̀ pé ẹ ní làákà, ẹ ní life, ẹ ní sense. Ó lè jẹ́ pé ẹ̀yin obìnrin ìkà ni yín. No, báwo ló ṣe dá bàbá tó bí ọmọ àti ìyá tọ́jọ́ bí ọmọ papọ̀, tó wípé èyí méjèèjì ẹ̀ wá ṣe mọ́, ẹ̀ fẹ́ra yín mọ́? Gbogbo wa la mọ̀ pé ìyá ló máa súnmọ́ ọmọ jù. Ìyá tá à ń sọ yìí, ìyá Àṣàkẹ́ yìí, ó ti lọ́kọ míì tọ́jọ́ ń fẹ́ àwọn sìn tí wọ́n ṣe introduction gan láìpẹ́ yìí. Ó wá ń kọ́ ọmọ sí bàbá ẹ̀ kó má tọ́jú bàbá ẹ̀. Bàbá yìí ló ń kọ wéré, orin ló ń kọ nínú Ìsàlẹ̀kọ ajíwèrè. Ara inspiration tàṣàkẹ́ ní nìyẹn tó ní, tóun náà dẹ̀ sọ nínú interview pé bàbá òun wà lára nǹkan tó fún òun ní inspiration tóun fi tẹ̀, tóun fi ṣiṣẹ́ orin láti bí art and culture lọ́dún náà lọ́run tá bẹ̀rẹ̀ nígbà táwa yìí ń kọ́ iṣẹ́ tíátà. Àwọn àbúrò làwọn ọmọ yìí jẹ́ sí wa. Inú wa dẹ̀ dùn bó ṣe ń lọ sókè, and is our pride nínú Ìsàlẹ̀kọ, ní Lagos Island as a general, as a whole, ipe kó máa lọ sókè sí, kó máa wálẹ̀. Bàbá yìí wá ní ó ti ní stroke, kò rí tọ́jú. Ìyá yìí gangan, ìyá Àṣàkẹ́ yìí gangan ní ò jẹ́ kọ́mọ yìí tọ́jú bàbá ẹ̀. Wọ́n á gbé bàbá yìí jáde. Wọ́n ní téèyàn bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́. Tí bàbá yìí ò bá sọ̀rọ̀ síta ń sìn, tó fi lè sọ̀rọ̀ síta, ẹ ti mọye ìgbà tó ti máa máa pe Àṣàkẹ́, ẹ ti mọye ìgbà tó ti máa máa pe àwọn tó yẹ kó lè dá sí pé kí ọmọ yìí tọ́jú ẹ̀, tí ìyá yìí ó gbà. Ìyá yìí ló ń lọ London lọ́jọ́ ń lọ́ṣọ́ lọ́jọ́ ń lọ sí òtún káàkiri. Tí bàbá yìí fi lè voice out nínú àwọn tí wọ́n tún jẹ́gbọ́n aládùúgbò, tó fi lè lọ bá bàbá yìí, tí bàbá yìí fi wà lópò òun ti ń wá ẹ ti pẹ́ wá bóun sọ fún gbogbo ayé kí wọ́n ṣàánú òun. Ikọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú Ìsàlẹ̀kọ tọ́jú àwọn tó wà òkè, wọn ò ní lè ṣàánú bàbá wọn, bìlì pé ọmọ ẹ ti ń tọ́jú ẹ̀, ọmọ ẹ ti wà òkè. Ìgbà tí ó dẹ̀ rí bẹ́ẹ̀, bàbá yìí dẹ̀ pariwo síta, ìwọ olórí burúkú woman TNT, ó wá ń sọ̀rọ̀ pé ó fẹ́ ba ayé Àṣàkẹ́ jẹ́. Ibo ló ti fẹ́ ba ayé Àṣàkẹ́ jẹ́? Definitely, kánírù wọ yìí náà ló ti ní stroke, ló wá ní ọmọ bí Àṣàkẹ́ tí ó tọ́jú, ṣé inú ẹ̀ máa dùn sí i? Ibo ló ti fẹ́ ba ayé Àṣàkẹ́ jẹ́? Tó wà lẹ́ wọ́n pe ọmọ sákèsí pé bàbá yìí ló bí Àṣàkẹ́, ẹ̀yin èèyàn, ẹ ṣàánú ẹ̀, ẹ tọ́jú ẹ̀. Tí ó bá sọ̀rọ̀ náà ń sìn tó fi bábà ikú ẹni ẹ̀ kílé tí ó lè pariwo síta nígbà tó ọmọ ò tọ́jú ẹ̀? Bàbá Àṣàkẹ́ ṣe bọ́lọ́hún ní òbí, ó ṣe dáadáa sọ́mọ o, kò ṣe dáadáa sọ́mọ o, tọ́mọ bá ti wà òkè tó ti jẹ́yàn, dandan ni kò tọ́jú àwọn òbí ẹ̀. Meanwhile, ṣé Ó wà nínú ẹbí wọn, àbójọ́mọ ọ̀sàlẹ̀kọ́ tó fi mọ̀ pé bàbá yìí kò tọ́jú ọmọ ẹ̀, torí fún ara Àṣàkẹ́ ti sọ rí pé inspiration bàbá yìí ló tún help òun fún music òun, tóun fi di tóun dà lẹ́ni, tóun fi ní passion fún music yìí. Àwọn èèyàn wá jáde. Bàbá yìí gangan ló ti ń wá ẹni pé à òun ti ń wá ẹ ti pé àbúrò mi o, nǹkan ń ṣe mí o, ẹ má jẹ́ kí n dákẹ́ báyìí o. Bàbá yìí ní pàṣẹ sòkólé kíní ó ń wọ̀ sí nígbà tí yóò bá tọ́jú ẹ̀. Èló l'Àṣàkẹ́ fẹ́ yọnu owó tó bá yìí fún bàbá yìí gan 100 million kó fi tọ́jú ẹ̀? Kò tí mọ̀ pé òun náà ó yọnu owó ni. Àmì ò ráṣàkẹ́ bá wí. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, pàápàá wa ọkùnrin, ẹ já tọ́jú ara wa o. Ìjọ tẹ bá pa 1 million, ẹ kọ́kọ́ ná 500,000 sí ayín, kẹ wá fi 500,000 tó kẹ́ fi tọ́jú ìyàwó àtàwọn ọmọ yín o. Ní táwọn obìnrin ń ṣe lẹ́rí, Ọlọ́run má jẹ́ ká pàdé ìyá bí ìyá Àṣàkẹ́. Mi tọrọ ẹ̀ níyàwó because ká ní mi ì fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ̀ woman olórí burúkú TNT ìṣẹ́ẹ̀tì àwọn ìyá Àṣàkẹ́ òun lẹ́yìn kí n sọ̀rọ̀ yìí. Ẹ̀yin méjì lẹ́jọ́ bímọ náà, ó wá kọ́ ọmọ yìí títí tí ò fi tọ́jú bàbá ẹ̀. Ọlọ́run dẹ̀ ní tí ọmọ bá kọsẹ̀ látara àwọn òbí, kò ní rójú àánú wọn Ọlọ́run túnjọ́ tọmọ náà tó bá fàyè sílẹ̀. Àṣàkẹ́ ò ní kọsẹ̀ o. It's never too late. Your right òun ni pé kó tọ́jú ìyá ẹ̀, kó dẹ̀ tọ́jú bàbá ẹ̀, no matter what, no matter what, pé bàbá àti ìyá ẹ̀ wọn fẹ́ra wọn mọ́, ìyá ẹ̀ ló wá wà pẹ̀lú ẹ̀ lẹ́jọ́ ń káàkiri, ló ń bẹ travel, ló ń bẹ ṣe gbogbo ẹ̀. Tọ́jú bàbá ẹ̀ náà o, because ó kọ bàbá yìí sọ́ni mẹ́ ló ṣe ń jẹ́ bàbá yìí dẹ̀ ló bí ẹ. Àgbàgbé náà nígbà tó ṣì ń gbókìtì nínú ìsàlẹ̀kọ́, bàbá yìí ṣègùn ọba tó lè ṣe lórí ọmọ yìí náà. Ẹ̀yin olórí burúkú kan máa ń sọ̀rọ̀ ní comment section ẹ̀, àwọn abímọ máa wò èyí tó máa ń gbẹ̀yìn wọn nìyẹn. Tágbà Ọlọ́run, gbogbo yín tẹjọ́ nísọkúsọ ẹ̀, ọmọ yín kò ní tọ́jú yín, kò ní wò yín tó bá yẹ kí bẹ́ẹ̀ ló ṣe ń rí. Àti TNT èyí tẹ́ ṣe yìí, tẹ́ ń ṣépè fún gbogbo àwọn ọmọ ìsàlẹ̀kọ́ àtàní tó ṣe fídíò tó lọ bá bàbá yìí, TNT, ẹ máa rádùn wò ó. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Àṣàkẹ́ yìí, Ọlọ́run á jẹ́ kó ṣẹlẹ̀ sí yín. Ẹ wá ní ọmọ tọ́jú yín, ẹ̀yin náà wá mọ bó ṣe ń rí. Bóyá ọmọ á jáde, ọmọ á ké láti tọrọ owó fún yín, àbọ̀ ní tọrọ owó fún yín. Ẹ wá ní pẹ́pẹ́sẹ́, ẹ kàn pé Wàsíù Àyìndé, kàn pé Kollington Àyìnlá, kàn pé Wizkid, kàn pé Davido. Àwọn yẹn ò tọ́jú àwọn òbí tó bí wọn, àbí wọn tọ́jú àwọn bàbá wọn? Abẹ́ mọ́ yín tó ń ṣẹlẹ̀ nínú Wizkid, bàbá àtìyẹ́ ẹ̀ náà. Ṣebí Wizkid nìyẹn ti kú ẹ̀, bàbá ló padà gbẹ̀yẹ sí ló ń ṣe dáadáa fún nínú ayé. Wàsíù Àyìndé, bàbá ẹ̀ ti kú tipẹ́, ìyá ẹ̀ lòun náà ẹ̀ṣẹ̀ kú láìpẹ́ yìí, kọ́ ló ń fọ̀hún kẹ́ gbogbo wọn. Ẹ wá ní kó máa lọ bá Davido, kó máa lọ bá Wizkid, kó máa lọ kọ́ ká pariwo ká lọ bá àwọn kinní kan. Àwọn yẹn ló yẹ kéèyàn lọ bá kọ́ ní kan pe Àṣàkẹ́. Kí ló dé tẹ̀yìn obìnrin tẹ máa ronú bẹ́ẹ̀ ni tí ò ní làákà ìgbóhùn ṣe gbogbo ẹ̀yin obìnrin o, but bíi set àwọn ìyá Àṣàkẹ́, bíi set àwọn ìyá TNT, ẹ̀ dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run náà. Ẹ tẹ wàá nífẹ̀ẹ́ àwọn ọkùnrin, ẹ wá kọ́ ọmọ ọmọ ẹ kọ sí bàbá ẹ̀. TNT, be careful. Ìsàlẹ̀ Èkó, we no dey carry last o. Àwọn ọmọ Ìsàlẹ̀ Èkó àdé ń gba shit. Mo wá ń fẹ́ àsìkò yìí bẹ gbogbo ẹ̀yin ọmọ Ìsàlẹ̀ Èkó tẹwà òkè, ẹ̀yin ọmọ Ìsàlẹ̀ Èkó tẹ jẹ́ diaspora, ẹ dìde àánú sí bàbá yìí. Ọlọ́run á gbàdúrà gbogbo yín o, Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe. Ẹ̀yin tẹ́ ń jọ ọmọ Ìsàlẹ̀ Èkó náà, tẹ́jọ́ ọmọ Èkó, tẹ́ jẹ́ ẹlẹ́mìí ṣe, tẹ́ máa ń ṣàánú èèyàn, ẹ bá wa ṣàánú bàbá Àṣàkẹ́, ẹ bá wa ṣàánú bàbá Àṣàkẹ́. Tọrọ kọ́bọ̀ tẹ́ bá náwó sí wọn lágbára ọlẹ́bí tẹ́ tí mo rìn àgbà náà ní wọ̀bẹ̀, ẹ̀yin náà ọ̀hún ní fi yín tọrọ owó lágbára Ọlọ́run. Gbogbo yín pátápátá pátápátá pátápátá, mi ìfẹ́ máa dárúkọ, tẹ́ jẹ́ diaspora, tẹ́ jẹ́ ọmọ Ìsàlẹ̀ Èkó, tẹ́ wà ní London, tẹ́ wà lamẹ́ríkà, tẹ́ wà ní anywhere, ní France, ní Paris, níbi gbogbo, ní gbogbo àgbáńlá ayé, àtẹ̀yin tẹ́ wà ń lé tọ́lọ́run ṣàánú, ẹ bá wa ṣàánú bàbá Àṣàkẹ́ torí tọ́lọ́run. Tẹ́ bá dé Sapas ń bẹ̀ yẹn ní Lagos Island East Local Government ní Sapas, ẹ máa bá bàbá Àṣàkẹ́ ń bẹ̀. Adéníjì Adélérò ni wọ́n ń gbé níwájú phase 2, second floor, l'opposite phase 2. Ìyàwó tó bímọ f'Àṣàkẹ́ àti bàbá Àṣàkẹ́, wọ́n jọ ń gbé bẹ́ẹ̀ ni pẹ̀lú àwọn àbúrò ẹ̀. Tẹ́ bá fẹ́ rí wọn, phone number bàbá Àṣàkẹ́ wà nínú phone number fídíò tí wọ́n kọ́kọ́ ṣe yẹn. Èmi náà máa fi síbi. Ẹ pé bàbá yẹn kẹ́ bá ṣàánú wọn. Èmi ò lẹ́ni tì pẹ̀lú Àṣàkẹ́ o, mo mọ̀ pé kò kí ń ṣẹjọ́ ẹ̀. Ìyá ẹ̀ gangan kọ́lọ̀ máa yẹ ká ṣi obìnrin fẹ́, kọ́lọ̀ máa yẹ ká fẹ́ ọ̀tá wa níyàwó tó máa kó ọmọ ọmọ tó bí tó máa wá sọ wá di ọ̀tá ẹ̀. Ẹ̀yin ọkùnrin, this is my advice for you. Tẹ́ bá pa 1 million ṣe, ẹ kọ́kọ́ ná 500,000 sí ayín, Kẹ́ tó wá ẹ̀ṣẹ̀ mú 500,000 tó kù, kẹ́ lọ́ fi tọ́jú ilé yín àtìyàwó àtọmọ, because tó bá padà rí báyìí, àfẹ́yí tó bá fẹ́yàwó tiẹ̀ níyàwó ni o. Ọlọ́run ní jẹ́ ká ṣe obìnrin fẹ́. Yínká TNT, Yínká TNT, tó bá bí pọ̀ ní máa pọ̀ pọ̀ yálà yá ẹ̀ rè. Dá mi lóhùn fídíò yìí padà. Àṣírí táwọn èèyàn mọ̀ ń pa ẹ̀ màá wá tú fáyé. Ìwọ lórí burúkú má ṣàǹfààní obìnrin yìí. Wà ní ọdún tí fẹ́ báyà, ibo lọ́ọ́ ti fẹ́ báyà Àṣàkẹ́ jẹ́ nínú nǹkan tó wà lẹ́yìn sìn. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ̀yin bàbá, ẹ̀yin àtẹ̀yin ọmọ kékeré, àtẹ̀yin àgbàlagbà tọ́lọ́run gbọ́wọ́ sókè, ẹ bá wa dá sí bàbá, ẹ bá wa ṣàánú. Fóònù nọ́mbà ènìyàn, ẹ pè wọ́n fún ara yín. Ọlọ́run á ṣàánú yín. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ bá Àṣàkẹ́ náà sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́, ẹ tètè bá wa pè padà. Kò ní sọnù o, kò ní sọnù o. Èèyàn kì í gbàgbé orísun, èèyàn kì í gbàgbé àwọn tó bí. Ire o.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.